Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ah, ẹ káalẹ́ sà. Ẹ ra sà. Ẹ̀yin lẹ wá sí orí ètò yìí lọ́jọ́ Friday. Kí lẹ ló ṣẹlẹ̀? Ẹ má sọ̀rọ̀ sẹ́gbẹ̀ẹ́ iwájú máìkì ni ẹ sọ̀rọ̀ sí.
Èmi àti ọmọ rẹ̀ àjọ pàdé sí àjọ sọ̀rọ̀, àjọ ń fẹ́ra wa.
Ẹ sọ̀rọ̀ sókè dáadáa.
Èmi àti ọmọ rẹ̀ àjọ pàdé, àjọ ń fẹ́ra wa.
Ẹ̀yin àtọmọ ẹ̀lẹ̀ yìí ẹ pàdé, ẹ jọ sọ̀rọ̀, ẹ dẹ̀ ń fẹ́ra yín.
Bẹ́ẹ̀ni. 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 Bẹ́ẹ̀ni.
Ok.
So ibi tó ń gbé nígbà ibi tó ń gbé.
Ẹ bá ń sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sí máìkì.
Ibi tó ń gbé níbi tó ń gbé nígbà yẹn, ó sọ wípé bẹ́ẹ̀ yẹn pé ó ń jò, wípé mo fẹ́ kó bẹ́ẹ̀, mo ní kó má worry, a máa bá yẹ máa yanjú rẹ̀. So mo sá fún ní owó ilé, ó sanwó ilé rẹ̀ yẹn. Gbà tó wá yá, ó wá ní òun ò fẹ́ gbé bẹ́ẹ̀ mọ́, mo wá ní kó máa bọ̀ wá ní ọ̀dọ̀ mi. So ibi tá a tó wá ń gbé níbi ọ̀dọ̀ mi níbẹ̀ yẹn, ó wá sọ wípé ẹ òun ò fẹ́ ibẹ̀ pé ká tó kó bẹ́ẹ̀ yẹn. Mo sá fún pé èmi ò gbé gbà owó lílé wá ilé kó lọ sanwó ilé, ó dẹ̀ wá ilé, a dẹ̀ jọ ń gbé ilé yẹn. So ó kàn di pé bí bá ti lọ ibi iṣẹ́ tán, yóò máa gbé ọkùnrin wá sínú ilé tí mò ń sùn sí, yóò gbọ́ ọkùnrin wá. Àwọn ará ilé dẹ̀ ń sọ, wọ́n dẹ̀ sọ fún mi gbà yẹn, èmi ò tẹ̀ believe gan pé tó lè díjà láàrin èmi àti àwọn ará ilé tó pé mi ò ta sáwọn ará ilé mọ́. So ó kàn di December 15, ó dẹ̀ kó ẹrù, ó dẹ̀ kó kúrò nínú inú ilé láìsí pa àjọjà àjọṣe ọkọ. So mo dẹ̀ filẹ̀. Ìgbà tí mo wá rí ní February 13 or 14, mo wá rí pé àwọn ti lóyún. Báwo ni èèyàn tó kúrò ní ilé ọ̀dọ̀ mi ní December 15, báwo ni oyún ṣe máa sáré yọ tó báyìí? So mo sá lọ bá nílé wọn, kò dẹ̀ sọ, àtìgbà yẹn kò sọ fún mi, wọ́n sá fún, wọ́n sá, wọ́n sá fún mi. Mo dẹ̀ filẹ̀ wípé ok, bóyá mo bá ti wá ságídígbò tí wọ́n bá bá mi béèrè lọ́wọ́ rẹ̀, bóyá ó máa ṣe jẹ́wọ́ nǹkan tí Nǹkan tó ń ṣẹlẹ̀ sà.
Èèyàn má fọwọ́ gbá kinní mọ́.
So bọ́rọ̀ ṣe lọ nìyẹn sà.
Ìgbà tẹ́ ẹ wá wá tó ráwọn náà ti wá rí?
Kò, ó wá bẹ̀ tí Ìgbà tó wá, ẹ̀kan tó wá, àtìgbà yẹn kò wá.
Lẹ́ẹ̀kan.
Ẹ̀sán tí kókó tó mọ́kọ̀ ẹ̀ wá gan kò mú wá.
Pé ẹ̀yin lẹni wọ́n gbé oyún yẹn sápò ńlé?
Bẹ́ẹ̀ sà.
Oyún oṣù mélòó?
Ó tó kó tó kò lé gan, ó ti tó oṣù 3.
Kó tó kú ńlé tó oṣù 3.
Bẹ́ẹ̀ sà.
Tí wọ́n ti wá bímọ báyìí?
Kò sí bímọ.
Kò tí ì bímọ.
Bẹ́ẹ̀ sà.
Yes. Tí ẹ bá gbàgbé, arákùnrin, kí ló kọ tí yín?
Adéyẹmí Jamiu.
Mr. Adéyẹmí Jamiu.
Bẹ́ẹ̀.
Wọ́n ní pé àwọn pàdé ọmọ ẹ̀lẹ̀ tó jókòó sí ẹ̀gbẹ́ àwọn yìí. Ẹ kò sẹ́, ẹ má bínú àǹtí, ṣé ẹ bínú pé bóyá wọ́n lo ọmọ ẹ̀lẹ̀ fún yín?
Mi ì bínú sà.
Ẹ, bóyá bí tẹ́ ìjọ pàdé ló jẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn. Yes, wọ́n láwọn pàdé ọmọ ẹ̀lẹ̀ yìí, àwọn dẹ̀ jọ sọ̀rọ̀, ọ̀rọ̀ dẹ̀ wọ̀, àwọn dẹ̀ ń fẹ́ra àwọn. Ibẹ̀ lọ́mọ ẹ̀lẹ̀ ti sọ fáwọn wípé ibi táwọn ń gbé o, òjò ó ń jomi.
Olóúnjẹ, olóúnjẹ. Bẹ́ẹ̀.
Àwọn dẹ̀ jọ pàmọ̀pọ̀.
Mo dẹ̀ fún lówó ilé.
Wọ́n fún lówó, ó lọ rèé sanwó ilé, ó gbalé.
Kó lọ sanwó ilé. Bẹ́ẹ̀. Wà tó tún yá, tó
Àwọn dẹ̀ jọ ń
Wà tó tún yá, tó lọ́ọ̀ láìkì bẹ́ẹ̀.
Létà ẹ̀ ṣáàjọ ń gbé.
Bẹ́ẹ̀ sà.
Ṣùgbọ́n báwọn bá ti kú òǹlé, ẹ̀yin lè sọ pé ẹ̀ ń ṣe iṣẹ́ Security, iṣẹ́ ọdẹ.
Security. Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Báwọn bá ti lọ ṣọ́ ìlú lálẹ́, wọ́n lẹ́lòmíì ni ó wàá ṣọ́ ìyàwó àwọn mọ́jú. Àwọn èèyàn dẹ̀ ń sọ fáwọn. Kò pẹ́ kò jìnnà, ọmọ ẹ̀lẹ̀ yìí bó ṣe kẹ́rù nìyẹn, ọba lọ. Kódẹ̀ tó ń lọ, àwọn ti wọ́n ti sọ, àwọn ti mọ̀ pé oyún wà lára wọn.
Bẹ́ẹ̀.
Létà oyún yẹn yọ, ọmọ ẹ̀lẹ̀ yìí sọ fáwọn wípé no, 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 ọkọ àwọn ló ní oyún. Ah, ọkọ rẹ ló lóyún bó ọdẹ mi ló ti lóyún náà. Ìgbà wo ni wọ́n kókò ńlé?
December 15.
December 15.
Bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ ti ní oyún yẹn, ó ti tó.
Ó ti tó wá bí oṣù 1 sóṣù 2 kí n tó parí lẹ́yìn ìgbà yẹn.
Ok, mo bọ̀ wá báyìí, àwọn ìbéèrè kọ̀ọ̀kan máa yọ. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Ẹ bá mi súnmọ́ máìkì yẹn kẹ́ ẹ sọ̀rọ̀ sókè kí gbogbo àgbáyé lè gbọ́ yín dáadáa. Ẹ mọ̀ pé wọ́n gbọ́ tiwọn náà. Orúkọ yín mà?
Orúkọ mi ni Kazeem Dayat.
Bóyá kẹ́ bá Mà?
Kazeem Dayat.
Kazeem Ìdáyàtì, ọmọ bóní yín?
Ọmọ Ìbàdàn.
Ìbàdàn wa ní àyín.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Ṣé ẹ gbọ́n tí wọ́n sọ?
Mo gbọ́.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ kọ́.
Ẹ jẹ́ a gbọ́ tiyín náà.
Mo gba ilé sí odò ọba ńgbà yẹn. Bàbá yẹn wá dá mi lóhùn pé mo sanwó, wọ́n gbélé kalẹ̀ fún mi ní 1,500, gbò wá yá, ó wá jẹ́ wọ́n wá ní 2,500 ní Àwọn ò gbé ilé kalẹ̀. Mo ní ìyìn lágbára owó ilé 2,500 o, nǹkan kan wá. Mo ní iṣẹ́ tí mò ń ṣe pẹ̀lú pé mò ń lọ ṣiṣẹ́ ní Mọ̀lété pé 2,500, ₦2,000 náà fún mi níbi ọmọ ọ̀dọ̀ oníráìsì tí mò ń ṣe. Mo ní pẹ̀lú pé mo ọmọ méjì níbẹ̀ lọ́wọ́ mi, pé ọkùnrin ni àwọn méjèèjì, pé mo fi ń tọ́ àwọn ọmọ yẹn. Mo ní lẹ́yìn ìgbà náà dẹ̀ rè, èmi àti ọmọkùnrin yìí, èmi àti ẹ jọ wà. Mo sáà sọ fún un pé báyìí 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 yìí. Ó wá sọ fún mi pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ilé ọ̀dọ̀ òun kúrè, òun èkú gbélé, pé kí n máa bọ̀ wá ilé ọ̀dọ̀ òun. Mo wá ní ọ̀dà, mo ti gbọ́ ń gbà pé àkọ́kọ́ náà ilé ọ̀dọ̀ ikú ń jò. Mo wá ní mo ṣàṣe wá ní nǹkan mi tí kó ẹrù tí mo fi wá sí ibẹ̀ yẹn. Ṣùgbọ́n ẹni wọ́n á pẹ́ nìyẹn ní ìyá Sunday, wọ́n á dàn pa tí ilé ọkùnrin tí mò ń kó ẹrù lọ sí òsì ní sí wàhálà ń bẹ̀ báyìí, pẹ̀lú pé tí mo tún ń kó ẹrù lọ pẹ̀lú àwọn ọmọ tí èé ṣe ọmọ rẹ̀. Mo ní kò sí nǹkan kan, pé kò sí wàhálà, pé òun náà ló ní kí n máa kó ẹrù bọ̀ wá sí ọ̀dọ̀ òun, pé òun ò gbé ilé, kí n sáà mọ̀ fọ̀rọ̀ gùn ní ìgbà yẹn. Bí inú oṣù karùn-ún ọdún tá a lò lọ yìí, mo sáà rí i pé mo ṣe ń lọ sí ibi iṣẹ́, ó rẹ̀ mí ní ìgbà yẹn. Ìyáálé kan wá sáà dáhùn pa, kí ló ṣe mí tí ó rẹ̀ mí báyìí nǹkan kan ní gbogbo ìgbà? Mo wá ní à pé èmi náà mọ nǹkan tí ó ń ṣe mí, pé àbí wàhálà ilé ìfín àti nǹkan kan tí à ń gbóúnjẹ lọ sí Mọ̀lété ni ó fà á tí ó fi rẹ̀ mí ni. Mo sáà sinmi ní ilé ní ìgbà yẹn. Nígbà tí mo sáà sinmi, ìgbà tó wá yá, ó sáà di pé mo wá lọ sí hospital ní ẹ̀yìn òde ní ẹ̀yìn, kí ló kọ rẹ̀, kò jìnnà sí ọ̀dọ̀ wa ní ìlú Péjú. Mo sáà ṣe débẹ̀ nù, woman yẹn sáà ní pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ò lè mọ̀ fún mi ní abẹ́rẹ́ nǹkan kan, pé pẹ̀lú bó ṣe rẹ̀ mí, pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé bóyá kí n lọ ya scan. Mo sáà lọ ya scan ní gbogbo ìgbà yẹn nínú oṣù karùn-ún yẹn. Nígbà mo lọ yà, mo sáà délé, mo sáà sọ fún wa Oṣù karùn-ún ọdún tí Ọdún tó lọ.
Oṣù karùn-ún. Ọdún tó lọ.
Mo sáà ṣe lọ ya scan yẹn, àwọn scan sọ fún mi pé ṣé oṣù karùn-ún yìí tí mo ti ṣe period? Mo ní mi tí ì rí, mi ì ṣe period pé ṣùgbọ́n mo ṣe nínú oṣù kẹrin. Wọ́n sáà ní pé oyún bẹ́ẹ̀ bẹ́ẹ̀, pé ọ̀sẹ̀ 7 náà kọ sí ibẹ̀. Mo sáà padà lọ sí ọ̀dọ̀ mọ́mì tó fún mi ní scan pa nǹkan báyìí báyìí náà mọ̀ sọ fún mi ní hospital. Nǹkan kan bá ní ọ̀dà ìgbà tó sì yà ọ̀rọ̀ ó sàn padà rẹ̀ mí, a sàn padà wá sí hospital gbà yẹn. Nígbà wá yá lé obìnrin kan wá ní àpé mission kan bẹ ní ọ̀dọ̀ òun nǹkan kan pé kájọ mọ́ lọ, àṣàjọ ń lọ sí ibẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo nǹkan tí mo kàn wá notice ní ìjọ yẹn ní ìrọ̀lẹ́ ìjọ náà wípé tí n bá ti di bí ìrọ̀lẹ́ mọ́ alẹ́, ikùn mi ó kàn sáà wú ni. Bá ní kí ló wá ṣẹlẹ̀? Ibi ẹ̀gbẹ́ inú yóò mọ rìn mí. Wá ní kí wàá ló wá dé? Kò tí ì ṣe mí báyìí nígbà tí mi ò sí pé bí alákọ̀ọ́bí ní mi àbí ẹlẹ́ẹ̀kejì ni mí tí wàá ní mọ bí ó ń ṣe ṣe mí. Nǹkan ọ̀rọ̀ yẹn ṣáà mo ṣáà ń mú mọ́ra ń ṣáà sọ fún yìí ẹ̀ ń ta jọ́ lọ sí hospital yẹn ní ìgbà yẹn. Nígbà wá yá tó wá di pé gbogbo oṣooṣù ẹ̀jẹ̀ ó ṣáà máa ya, yóò máa ya, mo ṣáà máa ń rí period ní ìgbà yẹn. Oṣù yẹn ó ń lé ní gbogbo ìgbà, oṣù ń lé máa ní tó wá ìṣerú rẹ̀ rí pé kí period ó máa ya ní oṣooṣù báyìí, kí n máa ṣe ní ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta. Mo wá padà lọ sọ́dọ̀ woman tí wọ́n fún mi ní ìwé yẹn. Mo sá ní à, wọ́n bá ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ò rò pé oyún ni o, pé kí n padà lọ sí kí n lọ ya. Wọ́n ṣàtún fún mi ní ìwé mi pé àwọn ò fún mi ní ibi hospital ibòmíì tí màá ti lọ ya scan. Òyìn ṣáà jẹ́ ojú odò. Nígbà ó jẹ́ ojú odò, mo ṣáà lọ ya scan yẹn. Wọ́n bá ní kí n mọ̀ wò pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sóyún nǹkan bẹ́ẹ̀ ní à, kò sóyún nǹkan bẹ́ẹ̀ bá ní à, kò sóyún nǹkan bẹ́ẹ̀ bíi ti báwo. Ó mọ̀ tí ń lọ bí ó ti lé ní oṣù bíi 3 tún lé sí lẹ́yìn ìgbà náà, ó sì lọ bí oko oṣù 8 tá a wà ní oko oṣù 4. Mo ṣáà rí pé bí ó bá ti di bí ọ̀sán mọ́rọ̀lẹ́, inú mi ó ṣàwù tètè ní. Ó bá di bí òru mọ́ ìdájí mọ́ àárọ̀, inú mi ó fà lọ́mọ náà kí aládé òun náà wá pè mí sákèsì pé nǹkan báyìí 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 pé ó yẹ kí ikùn yóò ti yọ. Mo ní bóyá ìfẹ́ níkùn ni. Mo ṣáà gbé aṣàmọ̀rọ̀ yẹn kúrò ní ibẹ̀ kó tó wá di pé wọ́n á sọ pé kòkòrò kan ní ó wà ní ilé ẹ̀gbẹ́ ilé ọmọ ní ṣe ní rìn mí. Wàdà kòkòrò mo láì pa pé èmi náà ń wò pé kèé soyún, ìṣẹ̀ṣẹ̀ máa ní oyún kankan. Mo ṣáà wá sí ìrònú ṣáà gba ọkàn mi ní ìgbà yẹn. Mo ṣáà ní kí ni mo fẹ́ ṣe mọ́mì, kí ni mo fẹ́ ṣe mọ́mì? Ẹ ṣáà ní pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ò tọ́jú ẹ̀yin méjèèjì náà lẹ́jọ́ tọ́jú, àwọn ò tọ́jú ọkọ tó lóyún fún, àwọn náà tọ́jú ìwọ náà. Maria, mo sì gbọ́ pé bó mo ṣe fẹ́ sọ fún un Pẹ̀lú kíni mo sáà délé, mo ṣe délé, èrò ọkàn mi gbọgbẹ́ pé bó mo ṣe fẹ́ gbé ọ̀rọ̀ kalẹ̀ fún. Mo sáà gbé ọ̀rọ̀ fún pé báyìí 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 báyìí, pé mo bá na ìwé sàn yẹn sí pé nǹkan báyìí báyìí ni wọ́n sọ fún mi ní hospital. Ọba ní à wípé nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun ò tí ì lówó lọ́wọ́ báyìí o, òun sanwó ọ̀kadà òun lọ́wọ́ o. Ọ̀rọ̀ yẹn sà lọ báyẹn. Lẹ́yìn ìgbà náà, à ń lọ bí okòṣù bíi 2, ó tún lọ bí okòṣù bíi 9 sí 8 sí 9. A bá di pé ọmọ tí mo bá kó wá, tí mo bá ti lọ sí ibi iṣẹ́ ńgbà náà, bá ti dé, yóò mọ mú àwọn ọmọ yẹn, yóò mọ nà wọ́n. Àwọn ọmọ yẹn yóò mọ, èyí kékeré yóò mọ sọ pé, màá mọ sọ pé kí ló mọ tara rẹ̀ ń gbóná báyìí. Ìyá ẹ̀gbọ́n mọ sọ pé daddy ẹ̀, daddy ọlọ́kadà iná mú ọmọ mú David, wọ́n gbà ní agbárí wọ́n. Máa ní kí ló tó fi ń na ó sáwọn pé ó rẹ ọ David, ó rẹ èyí kékeré, kí ló tó fi wá mo ti fi ń nà wọ́n ní ìnà ìyá báyìí? Nǹkan bó bá ti wá ti ibi iṣẹ́ ọlọ́dọ̀ rẹ̀ dé ní bí ìrọ̀lẹ́ yẹn, màá wá bí léèrè pé kí ni ọmọ yìí ṣe fún ọ tó fi ń na wọ́n nínà kùnà báyìí? Nǹkan kan ló bá ní ẹ òun gbé.
Àǹtí ẹ̀dó Ẹ̀dó, iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Provision ni mò ń tà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà ìtọ́jú àwọn ọmọ mi, provision yẹn ti tán.
Iṣẹ́ kí lẹ̀ wá ń ṣe báyìí?
Mò ń bá èèyàn ṣiṣẹ́ ni.
Irú iṣẹ́ wo?
Iṣẹ́ pé wọ́n ń ta oúnjẹ nǹkan kan.
Ẹ máa ń polówó bí oúnjẹ yẹn ni?
Bí polówó.
Ah, àwa gan-an tẹ́lẹ̀ pé iṣẹ́ ẹjọ́ là ń ṣe àìṣe ah.
Ẹ mọ̀ bí kọ́rọ̀ yẹn ó lè yé yín ló jẹ́ kí n máa ṣàlàyé láti bẹ̀rẹ̀ báyẹn.
Ẹ̀yà ẹ ti lọ, n fẹ́ yẹ kó má dàbẹ́ ní pé ẹ sọ̀rọ̀ ni o.
kí wọ́n mọ̀ kí wọ́n Fa òkè wọ́n sábà máa fọ̀rọ̀ gùn ní Ní ọ̀rọ̀ yẹn sáà lọ bẹ́ẹ̀.
Ẹ ti fàágùn tẹ́lẹ̀.
Nígbà tí mo sábà bá ọmọ yẹn, wọ́n bá bí wọ́n léèrè pa kí ló tó fi na àwọn ọmọ yìí ní nínà kùnà báyìí.
Ẹ jẹ́ bí ń béèrè kan, ẹ padà síbẹ̀ o.
Yóò ní
Ṣé ẹ lóyún?
Mo lóyún.
Ẹ lóyún. Ta lẹ lóyún fún?
Ẹni tí mò ń fẹ́, tí mò ń bí friend yìí ni mo lóyún fún.
Nínú ilé rẹ̀?
Nínú ilé tí ẹ̀kọ́ o.
Bóun ti fẹ́ yín gẹ́gẹ́ bí ìyàwó?
Kò fẹ́ mi gẹ́gẹ́ bí ìyàwó.
Bẹ́ẹ̀jọ́ ń gbé gẹ́gẹ́ bí lọ́kọ-láya ni?
Ilé ọ̀dọ̀ rẹ̀ ni mò ń gbé.
Ah. Ẹjọ́ ẹ̀ ń gbé ilé ẹ̀, ó dẹ̀ ń sùn tì yín?
Kò Àjọ sùn tira wa.
Ẹjọ́ ń sùn tira yín? Ẹ̀ sùn, ẹ̀jọ́ sùn papọ̀ rí inú ilé yẹn?
Àjọ sùn papọ̀ rí, torí mọ́ lọ síbi iṣẹ́ ọlọ́dẹ nírọ̀ ní alẹ́ láago 7.
Lálẹ́.
Àjọ sùn papọ̀ rí.
Bọ̀ ọ̀sán kọ́?
Ọ̀sán tó bá ti dé, ó bá ti lè fa wàhálà rẹ̀ dé, tó yẹ pé aṣọ ọ̀run ọ̀tọ̀ láṣọ tí ó wọ̀ lọ, aṣọ ọrùn rẹ̀ yóò ti dèkísà mọ́ lọ́rùn, ìmọ̀ ń fa wàhálà ni.
Tí Ẹ̀dó, àǹtí, ẹ̀dó.
Bó bá ti wá dé, ó bá ti dé bá.
Ṣé ẹ̀yin náà, mo fẹ́ jẹ́ kó kọ́rọ̀ yẹn jọ yéra wa now. Ṣé tó bá ti lọ bí iṣẹ́ ni kó tó dé yóò ti fa wàhálà?
Yóò ti fa wàhálà kó tó dé.
Aṣọ ó ti ya.
Yóò ti ya mọ́ Ó bá dé náà ni aṣọ tó bá wọ̀ yóò ti dèkísà mọ́ lọ́rùn.
Tó bá wá dé ńkọ́? Ẹ̀yin wà jáde.
Ìwà jáde kúrò nílé, lọ jókòó sí ibi odó lẹ́kùlé.
Ok, bọ́n tí mo fẹ́ sọ ni wípé ṣe bí ẹ̀yin méjèèjì, kó tó di pé yóò lọ bí iṣẹ́ lálẹ́, ẹ ṣàjọ wà nínú ilé náà ni?
Àjọ máa ń wà nílé lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Fine. Ẹ ó sì ń fún yín lówó oúnjẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àbí?
Inú oṣù kẹwàá ló ti fún mi lówó oúnjẹ last.
Fine. Ṣùgbọ́n ńgbà tẹ wà nínú ilé ẹ̀, ó ṣàn fún yín lówó oúnjẹ ní oṣù kó tó di oṣù kẹwàá?
Kó tó inú oṣù kẹwàá ó sàn mi.
Ẹ dáná fún un?
Bẹ́ẹ̀ ni.
Àbí oúnjẹ tẹ bá dá náà ni yóò jẹ?
Ní yóò jẹ.
Yóò jẹ. Tó bá sì ń lọ lálẹ́, tó ń lọ bí iṣẹ́ ọdẹ, yóò dágbére fún yín?
Yóò dágbére fún mi. Ìgbà yóò sì lè má dágbére fún mi.
Tó bá fẹ́ dágbére, kí ni ó sọ?
Yóò kún, yóò bọ́ ọ̀tá náà ní pé òun ti lọ.
Ibi iṣẹ́ o, ipò dàárọ̀ o, àbí?
Ìṣẹ̀lẹ̀ ló dàárọ̀, yóò lòun òun ti jáde, àbí kó má dágbére.
Bọ́njọ́ tó bá dágbére ńkọ́, kí ni ó sọ?
Yóò lòun ti lọ bí iṣẹ́.
Yóò wá, kò ní sọ pé ipò dàárọ̀?
Kò ní sọ pé ó dàárọ̀.
Ok, bọ́ a ṣàṣọ pé òun ti lọ bí iṣẹ́.
Yóò sá lóun ti.
Ẹ̀yin náà dẹ̀ ti mọ̀ pé ó ti lọ bí iṣẹ́.
Màá ló ti mọ̀.
Tó bá wá bá, tó bá dé láàárọ̀ náà, inú ilé náà ni ó ti bá yín?
Tó bá dé bí ìrọ̀lẹ́ bíi 6.
Yóò tó dé.
Ní ó tó dé.
Yóò ṣàbá yín inú ilé yẹn náà ni?
Yóò bá mi nínú ilé.
Inú ilé yẹn, ta ló gbà á?
Òun ló gbà.
Òun ló gbà á. Ṣáwọn ẹrù yín kọ̀ọ̀kan wà ń bẹ̀?
Ó wà ń bẹ̀.
Àwọn ọmọ tẹ́ ẹ ti kọ́kọ́ bímọ tẹ́lẹ̀, àbí?
Mo ti bímọ fún èèyàn kan
Kan tẹ́lẹ̀. Ọmọ yẹn náà, inú ilé ẹjọ́ ń gbé náà ni?
Jọ ń gbé ni.
Fine. Ṣe é rí i pé ẹjọ́ ẹ sì ní ọ̀fẹ́ yín, ẹjọ́ ń gbé lọ́kọ láya ni, ìyàwó yín, ìyàwó ni ẹ̀yin, ọkọ lòun. Nǹkan ẹyọ kan ni pé kò mẹ́bí yín, àbí?
Kò mẹ́bí mi.
Sẹ́yìn náà mẹ́bí ẹ̀?
Àwọn ẹbí rẹ̀ máa ń bá mi sọ̀rọ̀ lórí fóònù. àti Bàbá rẹ̀ àti ìyá rẹ̀.
Lórí fóònù. Fine. Òun ò sì bá àwọn ẹbí tí ń sọ̀rọ̀ rí lórí fóònù.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ̀yin méjèèjì ṣáà ẹ ṣáà jọ ń gbé ìgbé ayé lọ́kọ-láya nínú ilé. Ṣé lábẹ́ rẹ̀ náà, oyún ti doyún oṣù mélòó báyìí?
February mo ti lóyún.
February.
Nínú oṣù kọkànlá.
February, ẹ máa bá ń ka ọ: February, March, April, May, June, July, August, September, October. A jẹ́ pé tíyẹn
Inú oṣù kọkànlá, inú oṣù kọkànlá. Mo ṣe mistake ni sir, ẹ má bínú sir.
Ok, ìgbà wo lẹ kó nílé ẹ̀?
December.
December 15. Ìgbà wo lẹ ti lóyún?
Inú oṣù kọkànlá yẹn mo lóyún.
November.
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 Mo fẹ́ dákọ̀.
November ọdún tó lọ ńlẹ ti lóyún.
Ọdún tó Mo ti lóyún.
Àmọ́ December lẹ kú nílé ẹ̀.
Ni mo kúrò nílé rẹ̀.
December tẹ wá kú nílé rẹ̀ yẹn, ta ló wá lóyún?
Ẹni tí ó lóyún.
Tẹ́ ń befriend.
Tí mò ń befriend.
Iná lẹ sọ lẹ́ẹ̀kan, ẹni tẹ́ ń befriend yẹn ló lóyún. Mo wá bí yín ìbéèrè tí mo bí yín nìyẹn pé yes, nígbà tẹ́ lóyún fẹ́ni tẹ́ ń befriend yẹn, lábẹ́ òrùlé rẹ̀ náà lẹ sì wà, àbí àbẹ́ ti kókò nílé ẹ̀ ni?
Lóòótọ́ daddy, mi ì tí kúrò nílé rẹ̀.
Ẹ jẹ́wọ́.
Tó ti yé yín bá.
Ẹ jẹ́wọ́. Ó yẹ jẹ́wọ́.
Ṣùgbọ́n wàhálà tí ń bá mi fà tó bá ti dé nírọ̀lẹ́ ìló fún mi ní wàhálà tó jẹ́ pé tí mi ò fi ní ìsinmi, tó jẹ́ pé gbogbo ìgbà tí táwọn èèyàn bá ń sùn ní inú ilé, èmi èé sùn, mo máa ń wẹkún mọ́ ni, torí pé ńgbà tó bá dé, yóò mọ fún mi ní wàhálà ni, yóò mọ ní mi ò lóyún fóun. Àlàyé náà sì rèé, ìwọ náà ní nǹkan bẹ lára rẹ, pé kòkòrò ń bẹ lára rẹ, pé ká jọ ṣe ìtọ́jú ara wa. Èmi ń ṣètọ́jú tèmi, ìwọ ò ṣètọ́jú tiẹ̀. Tó ti yé yín báyẹn. Lẹ́yìn ìgbà náà dẹ̀rẹ̀ tó dẹ̀ wá rí i pé mi ì lóyún fún ọ, ó wá yọwọ́, ó rí pé mi ì lóyún fún ọ, pé ńgbà náà ó wá yọwọ́, ó wà mọ́ àwọn ọmọ mi, ó mọ nà wọ́n nínàkúnà títí wọn tán bá pa àwọn èèyàn tán bá rí mi ní títì, wọ́n mọ̀ ní ṣé tẹ́ni yìí ṣe bàbá àwọn ọmọ yìí ni ìdíwọ́ ìbí ṣe mọ́ ń rí wọn tí ó mọ̀ nà wọ́n nínàkúnà. Tó yẹ yín bá, kò wá jẹ́ kínú mi ó dùn ní gbogbo ìgbà yẹn, tó yẹ pé ẹ̀kúlé ni màá lọ jókòó. Tó bá ti lè dé bá àwọn ẹ̀kúlé màá lọ jókòó sí àpàtì wáyé. Tó bá ṣẹ̀ wá dé ní bí ìrọ̀lẹ́ láago 6, bí ṣẹ̀ṣẹ̀ máa ń wọlé ńgbà míì gan, tó yẹ pé ọ̀tọ̀ ni aṣọ tí ó wọ̀ jáde, ọ̀tọ̀ bí ó ṣe mú yóò wò ìwòwò ní òwò ní òde ní ṣòkòtò lásán.
Àǹtí.
Ṣòkòtò lásán ni ó wọ̀ wọlé. Tó yẹ yín báyẹn nísìn ìló wà fà.
Ó ti yé mi, ó ti yé mi. Ó ti yé mi, ó ti yé mi. À ń bọ̀ wá bí ẹ sọ àwọn point kan tá à ń bọ̀ wá bẹ́ẹ̀ o. Mo fẹ́ bi yín pé nígbà tí wàhálà rẹ̀ yẹn, ìdààmú ẹ̀ pọ̀, tí wọ́n sọ pé òun ni kòkòrò wà lára ẹ̀, tẹ̀yìn tọ́jú ara yín, tí ò tọ́jú ara tiẹ̀, kó tó di inú oṣù, ìgbà tẹ̀yìn sọ yẹn nìṣẹ́ ní inú oṣù karùn-ún lẹ ti lọ tó sọ pé kinní kan ṣe yín, ẹ̀rí kòkòrò kan.
Di oṣù kẹjọ.
Fine, títí doṣù kẹjọ. Nígbà tí ò tọ́jú ara rẹ̀, kí ló tẹ̀ lè kọ́ ọ lẹ́ ńgbà náà? Òun ọkùnrin sọ lẹ́ẹ̀kan wípé yes, wọ́n máa ń sọ fún un pé àwọn ọkùnrin máa ń wá bá yín nínú ilé òun.
Ọkùnrin ò wá bẹ́ẹ̀ mi nínú ilé sà.
Níbo lẹ tí wàá pàdé àti boyfriend yín o?
Ọkùnrin ò wá pàdé nínú ilé o. Tẹ́wẹ́ pọ́kùnrin bá wá pàdé mi nínú ilé, kẹ́lẹ́dàá rẹ̀ kò fìyà jẹ mí. Tó yẹ yín bá torí àwọn aráalé ni wọ́n náà ń fún mi information pé ọkùnrin wá bá wá bá mi nínú ilé.
Mo ti gbọ́. Ó yá. Ó yá, ẹja ṣe báyìí sẹ́, mo ti gbọ́ yẹn bẹ́ẹ̀ yẹn. Bó lẹ ṣe pàdé man, ṣé man friend àbí boyfriend?
Boyfriend mi ni o.
Boyfriend ni. Òun ò tí ì bímọ rí?
Kì í bímọ rí.
Ẹ̀yin wá sọ pé ẹ ti bímọ tẹ́lẹ̀?
Mo wá sọ pé mo ti bímọ tẹ́lẹ̀.
So, ó mọ̀ pé ẹ ti bímọ tẹ́lẹ̀?
Ó mọ̀ dáadáa.
Ó dẹ̀ mọ̀ pé wà ń lé, ó mọ̀ pé ìyàwó ní ilé ọkọ?
Ó mọ̀ dáadáa.
Ó mọ ọkọ yín gan?
Kò mọ̀.
Kò mọ̀. Ah, ikú pọ̀ tá yín, ọ̀tá yín ni ikú pa, kì í ṣe ẹ̀yin. Ṣùgbọ́n ẹ̀yin ti fi hàn, ẹ ti fi ọkùnrin yìí hàn rí. Ó mọ̀ yín, ó mọ̀ ọkùnrin yìí, ọkùnrin yìí ni ò mọ̀.
Èmi Èmi
Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Ṣé ẹ mọ̀ pé boyfriend yín mọ bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ yìí ni ò mọ̀?
Kò mọ̀ o, kò mọ̀.
Kò mọ̀. Níbo lẹ ti pàdé?
Lóòótọ́, ilé ibi tí a ti pàdé, àdúgbò náà ni, tó ti yé yín báyẹn. Ṣùgbọ́n òun ní mọ́ tí tó bá ti pọ̀ lọ́wọ́ mi báyẹn, òní èmi máa lọ bá a ní ilé pé kó fún mi lówó, pé mo fẹ́ fún àwọn ọmọ yìí, wọ́n fẹ́ mú lọ sí school. So gbogbo ìgbà yẹn dẹ̀ rèé, mo pe bàbá wọn náà, bàbá wọn ní ń tọ́jú wọn, ní rán wọn lọ sí school. Kò
Bàbá wọn?
Bàbá àwọn ọmọ mi.
Àwọn ọmọ àwọn mélòó?
Àwọn méjì.
Ẹni tẹ́ ẹ sọ sẹ́ni yẹn gbọ́mọ̀ kan ọmọ méjì lẹ ti bí?
Ọmọ.
Tó fẹ́ fẹ́ yín lé ní àbókàn yẹn yín lálẹ́?
Ó fẹ́ fẹ́ mi sílé ni o.
Kí ló kọ wọn?
Ó Tọ́pẹ́.
Ó?
Ó Tọ́pẹ́.
Ó Tọ́pẹ́. Ó Tọ́pẹ́. Ọ̀dọ̀ Tọ́pẹ́ lẹ̀ ń gbé báyìí?
Ìgbé lọ́dọ̀ Tọ́pẹ́, mo gbà lé ni o.
Ẹ gbà lé ni. Àwọn ẹbí yín kọ́?
Ẹbí mi wà ní Ayégún.
Nìbàdàn yìí náà?
Ìbàdàn.
Ṣé ó Tọ́pẹ́ ti mọ̀ wọ́n?
Ọmọ àbúrò mi.
Fine. Bó o lẹ ṣe lóyún fún ó Tọ́pẹ́ nígbà tẹ́ ẹ fi wà, tẹ́ ẹ sì wà ní inú ilé ọkùnrin yìí?
Bí mo ṣe lóyún fún Tọ́pẹ́, mo máa ń wá sílé, mo máa ń wá lọ sílé ọ̀dọ̀ rẹ̀. Kò dẹ̀ nígbòdì ó yá, mo wá sọ fún un pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé bí ọmọkùnrin yìí ṣe ń treat àwọn ọmọ mi kò tẹ́ mi lọ́rùn, pé mo fẹ́ lọ gbalé. Ìkànnù àwọn aráalé dẹ̀rẹ̀ ìgbà tí ń na àwọn ọmọ mi nínà yà, ìkànnù wọn ti pè mí pé kí n kó àwọn ọmọ yìí, kí n lọ gba ilé, kí n máa wá iṣẹ́ sí. Mo ní mo ti gbọ́ wípé owó tí mi ò tí ì rí náà ni. Nígbà wá di ọjọ́ kan, mo wá pè yí ó Tọ́pẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo need ìrànlọ́wọ́ rẹ̀, pé kó yá mi ní owó àbí kó fún mi ní owó pé kí n fi gba àjọ ní ọwọ́ alájọ. Ó wá sà ní pé nǹkan tó owó tí ń bẹ lọ́wọ́ òun pé kò tó nǹkan, ṣùgbọ́n tí n bá lè rí owó tí màá fi kún mọ́ra wọn. Mo sá gba owó yẹn ní ọwọ́ rẹ̀ àti owó tí mo gbà níbi alájọ, mo sá fi gba ilé. Ìgbà tó wá di February, mo sá wá pè pé tó Tọ́pẹ́, mo mọ̀ ṣàkíyèsí pé mi ì mọ̀ rí period mi ní jẹ́ February ní inú oṣù kọkànlá pé
Ṣé ẹ ti ríra yín àti ó Tọ́pẹ́ ńgbà náà ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti jọ ríra yín?
A ti jọ ríra.
Lẹ́ẹ̀mélòó?
Ó tó bí ẹ̀mẹrin sí ẹ̀márùn.
Láàrin oṣù mélòó lẹ pàdé àtó Tọ́pẹ́?
Inú oṣù kẹwàá la pàdé.
Ní oṣù kẹwàá. Ok, ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ wá sọ fún Tọ́pẹ́ pé ẹ rí.
Mo wá sọ fún Tọ́pẹ́ pé mi ò rí period. Ó wá sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó mọ̀ pé òun ń struggle ní nǹkan kan, pé òun ò tí ì lágbára omi ìyá oyún báyìí nísìnyí. Máa ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé a sá lọ sí ọ̀dọ̀ àwọn family rẹ̀. Nígbà tí a dé ọ̀dọ̀ àwọn family rẹ̀, àwọn family rẹ̀ ṣàyàrí pé ó mọ̀ pé ọmọ kékeré ni, kò lè fi ọlọ́mọ ṣẹwọ́ nǹkan kan, pé bí ń bá ṣe tọ́jú Ọlọ́mọ méjì ṣẹwọ́ nǹkan kan.
Kò lè fi ọlọ́mọ méjì ṣẹwọ́.
Ọ̀rọ̀ yẹn ṣáà di kínní bá ní ọ̀dà ìyá mi túkù tí màá jẹ nìyẹn. Mo bá lọ ló jẹ́ kí n wá dúró pé mi ṣáà lè gbé oyún olóyún kí n gbé fún eléyìí, tó yẹ kí n wá lọ dá gbalẹ́ngbà yẹn. Gbà tó wá di on the 15 mo tó yẹ kí n wá kó even gan, mo ti fẹ́ kó gbogbo àwọn ẹrù yẹn gan tán, ṣùgbọ́n àlàyé pásítọ̀ wa wá ṣe ìnáwó ní ìjọ yẹn, tó yẹ pé ní bá ti lọ ṣọ́ọ̀ṣì ńgbà náà, ó lè ní ẹ pásítọ̀ ń bá mi sùn ní kinní kan bá mi sùn ní, mo ti ń tọ́jú bọlé káàkiri. Ìgbà kan mo ṣe wá ti ibi wedding pásítọ̀ wa yẹn dé, ó wá sà ní pé òun ò fẹ́ òun wàhálà o, òun ò fẹ́ kinní kan, tóun bá ti dé ní ọ̀la, tóun bá bọ̀ nínú ilé, yóò di wàhálà o, yóò di kinní kan. Máa ń pa irú ẹni báyìí tó bá lọ bá mi ní àárọ̀ ọjọ́ kejì, mi mọ nǹkan tí ó lè wù ní ìwà o, kó mọ̀ ní pé yóò di pé yóò lọ mọ́ mú mi, yóò lọ mọ́ ọ̀nà mi ní ìnàkúnà. Tẹ́rù mi sì ti fẹ́ẹ̀ tán ní inú ilé náà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ ti ń kó díẹ̀díẹ̀.
Mo ti ń kó díẹ̀díẹ̀. Mo ṣe yá kó ìwọ̀nba tí ó kù, mo ṣe yá kó ní alẹ́ ẹjọ́ náà nù. Bó sì di mo sì kó tán, ó sì di bí àárọ̀ ọjọ́ Sunday, mo sì pè pé lágbájá, mo sì kó ẹrù mi ní ilé, lọ wo ẹrù rẹ nílé o, ìkó ẹrù o, nǹkẹ́rù rẹ mọ́ ẹrù o. Bó sì di ó ní níbo mo wà, mo ní Ayégún. Sàpárọ̀ fún pé Ayégún ni mo wà, torí mo mọ̀ pé tí ó bá mọ ibi tí mo wà, ó ń wà léèyàn ni, ó lè wá síbẹ̀ kó wá dàbẹ̀rù. Mo wá ní àpé Ayégún, ó ṣàwá mi wá sí Ayégún pé kí ọ̀dà ńgbà náà mọ́ bínú nǹkan kan. Mo ní Ọlọ́run ti fa, ó ti yọ wàhálà àti ìdààmú kúrò ní ọrùn mi, àyè àjọ fẹ́ra mọ́ nǹkan kan. Ìgbà tó sì di pé ó wá di pọ́rọ̀ yẹn wá sá lọ, ó sá rí àwọn ọmọ mi ní títì ní Kúdẹ̀tì, ó ṣe rí wọn títì, ó wá tẹ̀lé àwọn ọmọ yẹn wálé. Bí ìyá landlord mi ṣàbéèrè lọ́wọ́ mi pé kí ló ṣẹlẹ̀, ta ni wọ́n béèrè. Mo ní ẹni tí mo ṣàlàyé fún yín náà ni òun lélẹ́yìí. Ó sàn bẹ ìyá landlord pé kí wọ́n má bá mi sọ̀rọ̀, pé kí n má bínú gbogbo tóun bá ṣe fún mi, kí n má bínú pé òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ nǹkan kan. Mo sáà ní sọ fún ìyá landlord yẹn gbà náà pé kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ mọ́, pé kínní ó sà kínní tí ó mú dání ìfi ń gún mi ní agbárí ní ibẹ̀ yẹn ní ìjọ yẹn.
Mò ń bọ̀.
Ah, àǹtí, ẹ ọ ní báyìí, ó tọ́pẹ́ ò gbóyún báyìí?
Bẹ́ẹ̀ni.
Kò gbóyún.
Torí àwọn èèyàn rẹ̀ yarí pé
kò lè fi ọlọ́mọ méjì ṣẹ́wọ́. Ah,
ló jẹ́ kí n wá lọ dá dúró síbi tí mo
Kò tọ́pẹ́ o. Ah, kò tọ́pẹ́ o, bàbá.
Sir.
Ṣé kòkòrò tí ẹ sọ pé ó ṣe wọ́n, ṣé àtọ̀ wọn ò lè dánmọ́ ni?
Mo nígbà tí mo bá tọ́jú ara rẹ̀, tèmi náà bá tọ́jú ara mi ni mo tó lè lóyún nígbà yẹn.
Alájì sá, irọ́ burúkú wá wá ta gbogbo tó ń sọ látàárọ̀. Èmi kó sọ pé ó rí ọmọ òun wípé kìnìún kan, èmi tí mo ní kó ó fẹ́ máa ń fún un lówó gbàgbónú lé mi, mo ní kó gbé lọ sí hospital tí mo fi owó lẹ̀.
Ẹ Fọ̀rọ̀ ara fúnra ẹ̀yin gangan fúnra ọ nìkan ṣe yín.
Nǹkan kan ṣe mí, Alájì, ń gangan á ní àrùn gẹ̀nìsà, ó máa bóyún jẹ́ ní àrùn yẹn tó bá lè fi ẹnu sọ lé ọmọ, ó máa ba ilé ọmọ jẹ́ ní ara rẹ̀ ló wà. Mo wá kó daddy mi, wọ́n kọ́ fún wọn kọ́ òun náà ló lọ òun náà ló lọ kíní yẹn, òun náà ló lọ kíní yẹn pé ó yá, ṣe báyìí, ṣe báyìí.
Máìkì ni ẹ sọ̀rọ̀ sí.
Bí daddy mi ṣe ń kọ́ mi ní kíní yẹn, mo ní pé ó yá, mọ̀ ṣe báyìí, wọ́n dẹ̀ ń kọ́, òun náà ló ṣe. Pàtó kọ́ ló kò ṣe gá dáadáa. Mo tó wá padà pọ̀ ẹlẹ́kejì pé kò mọ̀ ṣe gá dáadáa.
Pé àní ẹ sọ̀rọ̀ sí máìkì ní àní ẹ tẹ̀ ń gbé tẹ̀ ń yí kí báyìí.
Ẹ má bínú sá, pé kò ṣe gá dáadáa. So mo wá wọ́n wá fún wa ní iṣẹ́ mi, so mo wá ní kó ṣiṣẹ́ yẹn. Pàtó wá ṣiṣẹ́ yẹn, ó wá fọ gbogbo inú rẹ̀ tó jẹ́ pé ó ṣe gá tó gan ṣàlàyé fún mi pé òun ṣe gá, pé gbogbo gá tó ń ṣe gan pé ó rùn. Lẹ́yìn ìgbà yẹn ni gbogbo ara rẹ̀ ti free. Lẹ́yìn ìgbà yẹn àmìtì, lẹ́yìn ìgbà yẹn o, lẹ́yìn ìgbà tó ṣe kinní yẹn tán, tó fọnú yẹn tán o, àmìtì mi àti ẹ o. Lẹ́yìn ìgbà yẹn ló wá kẹ́rù jáde. Kò sí gbogbo tó ń sọ látàárọ̀, irọ́ ni. Gbogbo àwọn alẹ́ gan ti ń pè mí gan, wọ́n fẹ́ sọ̀rọ̀ gan, gbogbo àwọn alẹ́ ti ń pè mí. Gbogbo tó ń sọ pátá irọ́ ni, kò sí òótọ́ ni gbogbo tó ń sọ. Ó yẹ pé ebi ń pa, kò síjọ́ kan tí mi ò fún yín lówó oúnjẹ nínú ilé tí mo fi kún jáde.
Bàtẹ́yìn náà ń lọ ibi iṣẹ́ alẹ́.
Ọ̀nà kan tó jẹ́ àbá ọ̀kadà tí mo kọ́ gbà torí tiẹ̀ náà mo fi ta, mo ta mo ní mo ti fún lówó 50,000, mo fún kókó mo fi tajà. Ó ná gbogbo ẹ̀jẹ̀ tó jẹ tán ni tí bá parọ́ ọmọ kẹ́lẹ́ dẹ̀ kókó jẹ mí yà. Lẹ́yìn ìgbà yẹn tó tún ta pọ̀ mọ́, ó níye tí mo tún fọ lẹ́yìn ìgbà yẹn, 50,000 mo fún.
Ẹ̀yin ò tí ì bímọ kankan?
Mo ti bímọ, ọmọ mi 15 years ni. Irọ́ pátápátá ni gbogbo tó pa. Àwọn aráàlú tí bá pa àwọn olórí sẹ́mọ̀gbọ́n tí wọ́n mọ̀ sọ.
Ìyá ọ kí lẹ fẹ́?
Aláàjì.
Sẹ́yìn lẹ lóyún inú ẹ̀ ni?
Èmi náà, ìgbà tó fọnú tán, èmi àti ẹ̀ meet, èmi àti àjọ meet ara wa.
Ó sú ọ̀fẹ́ yín pé ẹ̀yin lẹ lóyún inú ẹ̀.
Ó ń pa irọ́ ni, ó ń pa irọ́ ni bó ṣe wà yìí. Nítorí ṣe fẹ́ ní tó kọ́ fẹ́ ní mọ̀lẹ́ tẹ́tẹ́ náà, nítorí ṣe fún náà ló fẹ́ ṣe fẹ́mi náà.
Kí ló ṣe fẹ́ni tí wọ́n kọ́ fẹ́ mọ̀ létí?
Ok, fine. Ẹnìyẹn sọ wípé súnmẹ́ka ni bọ̀bọ́ yẹn ṣe. Mo rò pé bọ̀bọ́ yẹn bí akùnrin ò gbádùn dáadáa ni. Wọ́n á ní bọ̀bọ́ yẹn máa bá yẹn ru ẹrù káàkiri.
Kò gbádùn, ara ò yá ni.
Mi ò mọ, ó sà ní bọ̀bọ́ yẹn pé mo bá yẹn ru ẹrù káàkiri, pé ẹ̀yẹn kò í gbé ṣọ́ọ̀bù, pé mo bá yẹn ṣe àbárù káàkiri.
Alábàárù ni.
Gbé ṣọ́ọ̀bù ẹ̀rọ yẹn kó máa gbé, ó wá lọ lo oògùn. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kọ́ parọ́ fún mi wípé bọ̀bọ́ yẹn wípé olórí fún un ní àgọ́ mo tó fi ba ilé ọmọ yẹn jẹ́, àṣẹ ló pa lo oògùn sí kinní yẹn, ló wọ́n pa ń tọrọ dáríjì, ló pa àṣàlẹ̀ gbogbo ẹ̀ fún mi. Irọ́ ló ń pa bó ṣe wà yìí, ó ń pa burúkú lọ́bẹ̀ sí ń wò yìí.
Kò yé mi. Ó lóògùn tó fi balẹ̀ ọmọ jẹ́ àríkílẹ̀.
Ó lọ lo oògùn. Ó ní bọ̀bọ́ yẹn, ó kọ́kọ́ sọ fún mi wípé bọ̀bọ́ yẹn pé ó sọ pé kó mú wá kán àwọn fẹ́ ra oògùn kan, wípé bọ̀bọ́ yẹn ò rówó kan múlẹ̀, kòkòrò kan filẹ̀ tí má ti parọ́ mọ́ ẹ̀kẹ́lẹ́ rẹ̀ kó bí àjẹ́ mi. Gbogbo ọ̀rọ̀ gbọ́dọ̀ fẹ́nu ara ẹ̀ sọ fún mi. Ó ní lẹ́yìn ìgbà yẹn, ó wá sọ fún mi pé gbàtí bọ̀bọ́ yẹn ò turn up, ó pé sóò ló máa wá owó, máa ṣe wàhálà tí wọ́n máa fi ra oògùn fúnra wọn, pé bó ṣe lo oògùn sí ilé, bí ó ṣe lo oògùn ló jẹ́ kó yún ẹ̀ wálẹ̀. Irọ́, ó ń pa irọ́ bẹ́ẹ̀ ṣe ń wé Aláàjì, ó ń pa irọ́ burúkú gan bẹ́ẹ̀ ṣe ń wé.
Àǹtí.
Tẹ bá dàdúgbò ẹ mọ̀ pé.
Ìgbà wo ni wọ́n ní ẹ bímọ? Kọ́lọ́hún sọ láyọ̀.
Àmín sà. On the daddy yẹn ni mo fún ní ìwé scan jọ tí mo wá sí Àgídìgbo ńgbà yẹn.
Bẹ́ẹ̀ ni, tó mo fẹ́ mọ̀ pé.
Inú oṣù kẹjọ ní inú oṣù kẹjọ on the 22.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Ìdí tí mo fi béèrè ni pé ìgbà tọkùnrin yìí ń tẹ́ ẹ sọ pé ẹ lóyún yẹn, November tẹ́lẹ̀ lóyún yẹn náà, tàbá kà gbàtẹ́ ọkọ sọ pé February yẹn, mo kọ́ fẹ́ wò pé November yẹn Tẹ wá yẹn náà, ó mú August, ó mú August.
Mo ṣe mistake ni sà.
Ṣùgbọ́n kí lè darí láàmú sí? Ó ló lóyún òun ni, ẹ gbé e fún un.
Daddy sà, kìí sóyún rẹ o.
Ẹni tẹ́ ẹ sọ pé ẹ lóyún fún ẹgbẹ́ ẹgbẹ́ gbọ́, ẹ máa gbọ́ mi, fine.
Ẹ rí kò
Eléyìí tó ó lóyún, ó lóyún, oyún òun ni, ẹ gbé e fún ẹni tí Ọtọ́pẹ́ tẹ́lẹ̀ fẹ́ lọ gbóyún fún làwọn lòun gán sọ pé òun ò ní, òun ọmọ kékeré lòun, òun sì ń struggle ni. Àwọn ẹbí ẹ̀ náà sì ní kò sí ní tó jọ.
Alhaji sá.
Ṣé ẹ tún wá fi yún tún kún àwọn tó wà nílẹ̀, ẹ tún máa kó wọn ká ni?
Ó fẹ́ràn rẹ̀ sọ wípé
Ẹ wò daddy, kí n kí
Ó fẹ́ràn rẹ̀
sọ.
ẹ rí kí n Daddy, ẹ wò, ẹ máa gbọ́, kí n tọ́jú ọmọ yìí, ó pè mí tó yẹ yín bá wọn.
Kẹ́ ẹ jẹ́wọ́.
Kìí sóhun, kìí sọ ọmọkùnrin yìí ló lóyún o, tó yẹ yín bá wọn. Ìyẹn lè sọ pé torí pé ń wọ́ ọmọ kí n wá gbé oyún olóyún kí n wá gbé fún un, tó ti yẹ yín bá wọn. Kí ọmọkùnrin tó tà tí ń sọ yìí, kìí ṣe pé bóyá ṣọ́ọ̀bù ló gbà fún mi, kìí ṣe pé bóyá mọ́tò kan ló rà fún mi, tó yẹ yín bá wọn. Mò ń sọ́fà gidi bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, tó ti yẹ yín. Ṣùgbọ́n mi ìfẹ́ gbé oyún olóyún, ìfẹ́ gbé fún un ni, tó ṣe kó mọ̀ pé nǹkan tí ó di wàhálà lọ́jọ́ iwájú ni ò jẹ́ kí n gbé fún un.
Báwo ni wọ́n ṣe mọ̀ pé oyún olóyún ni?
Oyún olóyún ni.
Báwo wọ́n
Torí wo kí ni àrídájú tí wọ́n ní? Kí ni àrídájú tí wọ́n ní pé ìwọ ló ní oyún? Tó ti yé yín bá
Ṣé kò ṣe kò bá ń ṣe lọ́kọ láya ni?
Oyé mi.
Kò bá ń ṣe lọ́kọláya o, tó ti yẹ yín aláàjì. Ṣe ẹni tí ò gbélé tó yẹ pé aago 6 gan tó bá tún wọlé gan, Aago 6 ní kí gbogbo ìgbésí ayé rẹ kó o fi ṣépè sí.
Aago 6 ló wọlé.
Tó ti aago 6 ìlú ò wọlé, aago 6 sì rèé, aago 6 sì rèé, yóò tún já gbogbo aṣọ ọrùn rẹ̀, wọ́n ó tún fàyà mọ́ ọlọ́run ni. Tó ti yẹ yín bá fi gbogbo ilé ayé rẹ àti sí oògùn tó ń ṣe fi búra sí i, fi búra sí bó ṣe wà yìí, kó o fi búra sí i. Gbogbo àwọn tí ará ilé tí ń tì ọ́ lẹ́yìn pé báyìí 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 báyìí, wọn ò lè sọ́ọ̀sì ojú tèmi, tó ti yé bá wọn ò lè dá, wọn ò lè sọ́ọ̀sì ojú tèmi, ẹ̀yìn tí wọ́n sì lè sọ́nù, tó ti yé bá àwọn ará ilé nìsín, kó pè kan náà àwọn ará ilé, ẹni kó pè kan nínú àwọn ará ilé.
Pẹ̀lú àwọn aráalé, ẹ gbọ́ ní ìsìn, ẹ mọ̀ gbọ́ tí wọ́n mọ̀ sọ.
No, n tí mo fẹ́ béèrè ni pé ṣé ọkùnrin ìgbà tẹ́ fi jọ wà náà, ẹ jọ ṣe lọ́kọ láya?
Bó ṣe wọ ní eré lọ́kọ̀ọ́lẹ́yà tá à ń ṣe, bóyá ẹ̀ẹ̀kan lóṣù ní kò Kò wọ́pọ̀ Aláàjì, kò wọ́pọ̀ rárá, kò ráyè ni.
Ṣọ́lẹ̀ ni wọ́n ni. Àbí kò ráyè?
Ẹni tó yẹ pé bó bá dé ní aago 6, bó bá dé ní aago 6, aago 7 yóò tún ti gbọ̀nà, yóò lóhùn lọ bí sí ọlọ́dẹ lálẹ́. Ó tún di aago 6 ọjọ́ kejì kó tún tó dé sojú ìparamọ́. Aago 6 ni, aago 6 sì rèé. Ìmù báyà mi ó ṣe ga sókè lélẹ́yìí, kò fi mí lọ́kàn báyìí, báyà mi ó ṣe ga sókè rè. Ó lè ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ọlọ́pàá mú ọ̀kadà òun, òun fi ọ̀kadà gbá, òun fọ̀kadà gbọ́ ọlọ́pàá ní sísì. Àìmọye àwọn ọlọ́pàá tí wọ́n máa ń nà nínàkúnà tí wọ́n nà, tó ti yẹ yín bá.
Ẹ̀dùn ẹ̀dùn, ọtọ́pẹ́ tẹ́ ẹ pàdé ẹ ní láàrin oṣù kan, ẹ sì bá ẹ ríra yín bí ẹ̀mẹrin, àbí?
Inú oṣù kẹwàá.
Oṣù kẹwàá ńlẹ pàdé.
Bẹ́ẹ̀ni.
September la dé.
Ẹ jọ̀ọ́, oṣù kẹwàá lẹ pàdé.
Bẹ́ẹ̀ni.
Inú oṣù kẹwàá náà, ẹ sì ríra tó bí ẹ̀mélòó?
Nínú oṣù kẹwàá yẹn, a ríra bí ẹ̀ẹ̀mejì.
Bí ẹ̀ẹ̀mejì.
Ṣùgbọ́n inú oṣù kọkànlá yẹn ìló pọ̀ jù.
Ló pọ̀ jù. Ní oṣù kọkànlá yóò tó bí ẹ̀mélòó?
Ó tó ẹ̀ márùn.
Ẹ̀ márùn-ún. Ká sọ pé oṣù kẹwàá sóṣù kọkànlá, bí ẹ̀ẹ̀méje lẹ́jọ́ ríra yín. Ok, ọkọ ìyàwó,
Sir.
ṣé iṣẹ́ alẹ́, iṣẹ́ ọdẹ tó ń ṣe ní òjò ráyè òun tiẹ̀ láàrin oṣù kẹwàá sóṣù kọkànlá yẹn, ẹ̀ẹ̀mélòó lẹ́jọ́ ríra, ìyẹn ọkùnrin tó jókòó yìí?
Ṣé ẹni tó jókòó yìí? Oṣù kẹwàá sí oṣù kọkànlá, inú oṣù kẹwàá la ríra last.
kọkànlá. Last, ẹ̀ẹ̀mélòó?
Ẹ̀ẹ̀kan la ríra.
Péré?
Bẹ́ẹ̀ Ẹ̀ẹ̀kan.
Irọ́ ló pa. Irọ́ ni.
Ẹ̀ẹ̀kan, ẹ̀ẹ̀kan la ríra.
Ẹ dúró, ẹ dúró.
Ẹ̀ẹ̀kan péré.
Ẹ má ṣe yọnu. Ọkùnrin yìí, ṣé iṣẹ́ alẹ́ tẹ̀ ń ṣe ni ò jẹ́ ráàyè láti máa rí ìyàwó yín dáadáa tẹ́lẹ̀ fààyè gbà á?
Alhaji. Ẹ sà, Ṣe rí obìnrin tí ò bá ti ní tẹ́lọ́rùn láyé, kò sí tẹ́ ẹ fẹ́ ṣe.
Ẹ ọkọ̀ dá mi lóhùn tí mo béèrè yín.
Mo ń tẹ́ lọ́rùn nulẹ̀ torí bá dé òkè ẹ̀ka ẹ̀ méjì ó ti tó.
Lóṣù?
Lérò ní abẹ́ ọ̀sẹ̀ kan.
Máìkì yẹn sọ̀rọ̀ sí.
Bóyá bí ọ̀sẹ̀ kan.
Ọ̀sẹ̀ kan.
Bóyá bí ọ̀sẹ̀ kan máa rẹ̀, ó bá sọ fún mi gbà mí, màá ní ó rẹ̀ mí wọn pé mo ṣe náìtì, mo tún bọ̀ kadà, ó máa rẹ̀ ara oṣù òkúta, màá fẹ́ ṣe, màá náà màá fẹ́ ṣe mi díẹ̀ pé gbàgbọ́ fàkàfàkà ara ń gbóná ní àbá.
Ah, ẹ̀yin lẹ fà.
Bàbá mi kọ́ mo fa obìnrin ò ní tẹ́ lọ́rùn ní sà.
Ah, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́.
Obìnrin tí ò ní tẹ́lọ́rùn.
Ṣé ẹ rí, ẹ máa gbọ́. Apart from pé obìnrin ò ní tẹ́lọ́rùn, gbogbo obìnrin kọ́ ni ò ní tẹ́lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Apart from pé bóyá ìyàwó yín ṣe ohun tí ò dáa o, ó ṣe ohun tí ò dáa o, kàkà kí tó bá mọ̀ pé ẹ tẹ́ òun lọ́rùn lórí pé kẹjọ máa ríra dáadáa o, ó yẹ kó wulẹ̀ kọ̀ yín, kó kù ní àkàtà yín.
Kó wá mọ̀ pé yes, kò ní sí àríyànjiyàn kankan. Tó bá ó ti mọ̀ pé yes, kò ní ẹ lè sọ pé òun lóyún, ẹ lè sọ pé èèyàn kan ẹ padà lọ, yóò ti padà lọ, ó ti kó lábẹ́ yín, kò sí nǹkan kan papọ̀ mọ́. Ó bá yẹ pé ọtọ́pẹ́ náà ni wọ́n mọ̀ pé kò ní sí àròyé kankan lórí ẹ̀. Ṣé káwọn obìnrin, kódà kójọ́kùnrin míì náà, tó bá ti mọ̀ pé agbára tiẹ̀ ó gba, kódà anytime ni kì í rí ọ, ó lè fẹ́ ẹni tó jẹ́ pé kì í rẹ̀ kíyàwó jẹ́ ẹ pé ẹṣin ni, kọ́kọ́ wá jẹ́jẹ́ kan sùn lọ, ìyàwó rẹ̀ ó yàn lé o. Tọkọ bá jẹ́ ẹṣin, tíyàwó jẹ́ ẹ wo mi láìkẹ́ sí wájú oúnjẹ ni, ọkọ yẹn yóò padà ní àlè tó pọ̀. Àfi kí ẹṣin kó fẹ́ ṣin, èrò sinmisinmi kó fẹ́ sinmisinmi, ní òfin ní sí ìṣù kankan, ní òfin ní sí ìṣù kankan, ní òfin ní sí ìṣù kankan. Mistake ẹyọ kan tọkàn ṣe kò ju pé yes, ó sì ń bẹ lábẹ́ òrùlé yín, ó sì tún yàn lè, ó sì dóyún báyìí náà o. Àwọn ò tí ì mọ̀ o. Tó bá yẹ pé ó dẹ̀yìn lójú pé ẹ̀yin lẹ́yìn ní oyún inú ẹ̀, ẹ̀yin àti bọ́ sínú oṣù kẹrin, kọ́lọ́n kó bá wa sọ láyọ̀ àtàlàáfíà. Tó bá ti sọ̀kalẹ̀, ẹnu kẹ́ lọ ṣe test, DNA test ni. Tó yẹ pé ẹ lè lọ mọ́, fine, yóò jáde. Tó bá pẹ́ ẹ̀yin kọ́ lẹ lọ mọ́, á mọ̀, ẹ sì mọ́kàn kú o, ẹ mọ́kàn kú o. Ìdí tí mo pẹ́ ẹ̀yin lẹ fà á, ẹ̀yin lẹ fà á ń bẹ̀ kí ẹ mo lọ ṣiṣẹ́ ni, ẹ lọ ṣiṣẹ́ ìta àtijọ́ àti mú wọn, iṣẹ́ ẹnu ilé. You have to satisfy your wife, you have to satisfy your husband. Ẹ ṣé wàá jẹ oúnjẹ ni? Wàláì tàláì, oúnjẹ ni. Ẹ gbọ́ mi yé, oúnjẹ ni. Ihun tó ń ṣẹlẹ̀ yìí, bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ inú ilé, bẹ́ẹ̀ ló ti ń tú. Kódà wọ́n tún fẹ́ máa túlé ẹlòmíì, ó dà, ó ti túlé ẹlòmíì. Àfi kí àwa méjèèjì ó jọ understand ara wa. Bẹ́ẹ̀ sì rèé, obìnrin tó bá yẹ pé ọkọ rẹ̀ ó ní kó sá ṣe gègé kó ṣe, níjọ́ tí ìyàwó rẹ̀ bá ti lè lọ gbìyànjú tó ti tasẹ̀ àgẹ̀rẹ̀, tó wá lọ bá alálòpá pàdé, ìyàwó bọ́nu o. Tó ẹni tó bá ń yàn lè, bí obìnrin bá ń yàn lè lábẹ́ òrùlé ọkùnrin, àlè yẹn yóò owó kan máa lò ńgbà pé kò kú sí ẹ, kò í sasọ rẹ̀, ìfọ̀kúfọ̀ ni ó mọ̀ fọ́. Kódà kójọ́kùnrin náà, kójọ́bìnrin náà, ní tí ìbá ṣe tèèyàn, ìfọ̀kúfọ̀ ni yóò fọ̀, ìlòkulò ni yóò lò. Bẹ́ẹ̀ sì rèé, ó sì lè bá ẹni tí ẹni tẹ́pẹ́ ẹni tó sì ń tẹ́ni ẹ̀ sì wá lọ, tó bá bá pàdé, ìgbéyàwó yẹn túká. Ṣùgbọ́n kọ́lọ́n kó ṣàánú wa. Tí àtọkọ àtìyàwó tó bá jẹ́ pé ìyá ẹ̀fọn àti ẹ̀ ló fẹ́, tó bá yẹ pé ẹ̀fọn àti ẹ̀ ló fẹ́, tọkọ ò sì fẹ́, tíyàwó ò sì fẹ́, wọ́n jọ understand ara wọn. Tó bá jẹ́ pé ẹ̀ẹ̀kan lórí ara wọn lọ́sẹ̀, they will satisfied. Kò bá jẹ́ pé ẹ̀ẹ̀mejì ni, they will satisfied. Kò bá jẹ́ pé ojoojúmọ́ ni wọ́n jọ ya, ọ̀rọ̀ ó jọ yéra wọn, ọ̀rọ̀ ó jọ yéra wọn. Fẹ̀yìntì yẹ kì í ráyè ètètè òun ni ìtọ́jú. Ẹ wá wo o, ẹ wo o, ní tá à ń sọ nìyẹn o. Nígbà tí nínú obìnrin yìí, ẹ ti mọ̀ pé apart from pé ẹ ó lówó lọ́wọ́, kò lówó lọ́wọ́, ìyẹn kọ́ ni owó yẹn owó yẹn lọ́dọ̀ kódà kìí ṣe secondary lọ́dọ̀ ẹlòmíì o, primary ni. Ṣùgbọ́n lọ́dọ̀ ẹlòmíì, owó secondary kò tiẹ̀, wọ́n tiẹ̀ rí rò rárá, wọ́n rí owó rò. Ìṣe lọ́kọláya ló jẹ́ paramount láyé ẹlòmíì. Now ẹ wá wo, ó Tọ́pẹ́, ó Tọ́pẹ́ kò ní ìdí obìnrin yìí.
Kò ní ìdí ẹ̀ rárá, kò ní ìdí ẹ̀ rárá. Ṣùgbọ́n torí pé obìnrin yìí náà gbéra rẹ̀ lé ó Tọ́pẹ́ lọ́wọ́, ẹ gbọ́, ó ní tẹ́bi bá ń pa òun kinní kan, fine. Tóbi bá ti lámójú kú o, tí nǹkan ò tẹ́ lọ́rùn, ó gbéra rẹ̀ lọ bọ́ ó Tọ́pẹ́. Bá jẹ́ pé ó Tọ́pẹ́ náà ló gbéra rẹ̀ bá, fine. Wọ́n jọ ọjọ́ yẹn ra wọn lálẹ́. Ó Tọ́pẹ́ wá ń padà ń sọ ńgbà tí wọ́n dùn mọ́ra wọn o, ó Tọ́pẹ́ ò sọ pé à ó mà lọ lóyún, mi mà níṣẹ́ lọ́wọ́, mi mà tí ì ṣe tán, mi mà tí ì ṣe gbà rárá, kò sọ bẹ́ẹ̀ o. Nígbà oyún wá dúró ló ṣe mọ̀ wípé òun sì ń struggle ni o. Ló ṣe mọ̀ wípé làwọn ẹbí ẹ̀ ṣe mọ̀ wípé yes, kò lè fi ọlọ́mọ méjì, kò lè fi ṣẹwọ́. You have to think wise. Ilẹ̀ sọ ní ìsìn ẹlẹ́ń sọ́fà gan. Paul ẹ̀ sì ní sọ́fà, Paul ẹ̀ sì ní sọ́fà. Ọkọ àkọ́kọ́ tẹ bímọ fún kò yà sára ọmọ tẹ ọkọ bí o, ẹ̀yin náà lẹ́ ń dààmú lórí wọn o. Ẹ tún wá ṣàṣemáṣe. Ó Tọ́pẹ́, ọ yọjú o, ó ní láti yọjú o, ó ní láti yọjú o. Ṣìnà ò dáa, àgbèrè ò dáa. Obìnrin tó bá ti wà nílé ọkọ, kó ṣọ́ra, kó ṣọ́ra fágbèrè. Ọkùnrin tó bá ti níyàwó ńlé, kó ṣọ́ra. Ẹni tí ò sì tí ì ní náà, kó ṣọ́ra fún ṣìnà o. Obìnrin tí ò sì tí ì ní náà, kó ṣọ́ra fún ṣìnà o. Bí èèyàn bá fẹ́ ká sọ pé obìnrin yìí, nígbà tí wọ́n nífẹ̀ẹ́, tó jọ nífẹ̀ẹ́ ara wọn ni wọ́n ti jọ yọjú lé Ọtọ́pẹ́ ni. Àwọn obìnrin ó ti sọ, mo bí wọ́n lẹ́ẹ̀kan pé yẹn ṣé ó Tọ́pẹ́ mọ̀ pé ẹ ti bímọ méjì? Wọ́n ló Tọ́pẹ́ mọ̀. Gbogbo àwọn tó dà, àwọn òbí ó Tọ́pẹ́, wọ́n yarí mọ́ lọ́wọ́ pé láyé kò sí ní tó jọ. Bó la bí amọ gidi náà ṣe sọ, abiyamọ sọ pé ńgbà tó mọ àwọn fẹ́ ṣẹwọ́ o, ó níyàwó méjì ni kò fi ṣẹwọ́ o, àbọ́lọ́mọ méjì ni kò fi ṣẹwọ́ o. Ara àlọ́sọpọ̀ lọ́mọ méjì ọ̀dá o, tó wù mí ò wù ọ́ o. Ẹlòmíín lè wú lẹ́nu kí ẹni tó ti bímọ lòun fẹ́ fẹ́, that's his own choice. Ó Tọ́pẹ́, níbo ló Tọ́pẹ́ ń gbé? Níbo ilé rẹ̀?
Àjọ ń gbé ni sà, àjọ ń gbé ni.
Ẹ sọ̀rọ̀ sókè ní mà.
Kúdẹ̀tì.
Kúdẹ̀tì. Ó Tọ́pẹ́, ó Tọ́pẹ́ tẹ́ ń gbé ní Kúdẹ̀tì, ẹ yọjú sí wa lágídígbò. Níbo làwọn ìyá rẹ̀ ń gbé, àwọn òbí rẹ̀ ń gbé?
Ibẹ̀ yẹn náà Kò jìnnà síra wọn.
Kúdẹ̀tì náà ni. Ẹ̀yin èèyàn wá ń Kúdẹ̀tì, àwọn èèyàn yìí ni wọ́n ń gbé Kúdẹ̀tì, àwọn èèyàn àlùbáríkà ni wọ́n ń gbé Kúdẹ̀tì. Kúdẹ̀tì kìí ṣe ibi tó mú un Ìbàdàn. Ẹ bá wa pé ẹ bá iṣẹ́ kí ni ó Tọ́pẹ́ ń ṣe?
Furniture.
Iṣẹ́ kí ni ṣe?
Furniture, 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 furniture ni o, furniture, àwọn tí ń ṣe wardrobe kankan ni o.
Ṣètò ẹ̀yin náà mọ̀?
Ah, èmi ò fẹ́.
Ẹ gbọ́dọ̀ nǹkan táwọn aráalé ń sọ fún ni o, táwọn aráalé ń sọ fún ni o.
Kí ni labour ni ó rù káàkiri?
Ẹ má dáhùn o.
Ok, ó lè jẹ́ oníṣẹ́ méjì. Ẹ o, àti fọ́nìṣọ̀ àti bíríkìlà, iṣẹ́ níṣẹ́ ń jẹ́. Ọtọ́pẹ́ tó ń gbé ní Kúdẹ̀tì, ẹ yọjú sí wa lágídìgbò lọ́jọ́ Jímọ̀. Ọtọ́pẹ́ tó ti dé ni láwọn tí wọ́n fẹ́ sílẹ̀kùn máa pé ó Tọ́pẹ́ ló ti dé òun. Ọtọ́pẹ́, kí ló kọ ìyá rẹ̀, bàbá rẹ̀?
Abíọ́dún.
Ló kọ bàbá rẹ̀, ìyá rẹ̀ ńkọ́?
Mi ì mọ orúkọ yẹ.
Iṣẹ́ kí ni bàbá rẹ̀ ń ṣe?
Bẹ́ẹ̀ àwọn tó ń ṣe welder ni.
Ìyá rẹ̀ ńkọ́?
Wọ́n máa ń ta ọsàn ní ibi títì.
Kúdẹ̀tì.
Yẹn.
Ìyá wa, ìyá ọlọ́sàn, bàbá wa, bàbá wẹ̀dà, tẹ́ ẹ bí ó Tọ́pẹ́, ó Tọ́pẹ́ tí ó ń ṣe fọ́níṣọ̀, ó Tọ́pẹ́ tí ó ń ṣe lébọ̀, kí ló kọ ẹ̀ gangan?
Ó Tọ́pẹ́ náà ni. Ó Tọ́pẹ́ gangan.
Tọ́pẹ́. Tọ́pẹ́ náà sọ dé.
Ó Tọ́pẹ́.
Tọ́pẹ́ ni.
Ẹ̀.
Ọ̀rọ̀ yóò tọ́pẹ́ jálẹ̀ o.
A fẹ́ rí yín o, a fẹ́ rí yín lágídìgbò tó bá di ọjọ́ Friday. Kí bàbá ó tọ́pẹ́ àti ìyá ó tọ́pẹ́, ẹ bá wa pé ó tọ́pẹ́ kó yọjú sí wa lágídìgbò lọ́jọ́ Jímọ̀. Ṣé ẹ ti gbọ́ náà? Ṣé ẹrù yín sì kún lọ́ọ̀dẹ wọn?
Tí ọ̀dẹ̀ ni.
Ó ti kó tán.
Ah, láti go láti December.
Ṣẹ́yìn náà wá rí i pé ẹ ṣe dáadáa? Hmm?
Ọ̀làjì mi.
Ẹ ṣe dáadáa.
Ah, mi ì ṣe dáadáa.
Ẹ gbà àbí kílẹ̀ sọ?
Mo ní mo gbà.
Gbà gbé ẹ mọ̀ pé kò satisfy yín dáadáa, ẹ sì pé jókòó pé wò ó, èmi lè jókòó síbí o, ẹ kú lábẹ́ rẹ̀.
Kì í ṣe pé.
Kì í ṣe pé ẹ lọ jàre, ẹ lọ, ẹ tún máa mú wa gan ni bó lẹ ṣe pàdé ẹ mọ̀. Ok, ṣe rí ẹ ẹni tí ò yí ọ̀pọ̀lọpọ̀ kọ́ lọ́wọ́ máa ṣàánú wa ni. Béèyàn bá ra mọ́tò tàbí ó ra aṣọ tuntun tẹ́ kí wọ́n lo ní mọ́tò tó rà, ńgbò bá tó bá dé tán tó bọ́lẹ̀, ó gbé lọ car wash, ọ̀fọ̀, ó máa pàmpà rẹ̀, ó mọ̀ ṣe, ó gbé sí car park, ó ṣá gàráàjì, ó gbé síbẹ̀ oríṣiríṣi, ó data pólìbó kéruku ó má kù sí. Tó bá aṣọ tuntun tó bá wọ̀ tán, ó gbé lọ ọ̀dọ̀ dry cleaner, wọ́n bá yín fọ̀, wọ́n bá yín lọ̀, wọ́n tún bá yín páàkì ẹ̀ padà. Nǹkan rẹ nu. Torí wọ́n bá yá mọ́tò rẹ, kòtò tí wọ́n ò lè já sí, wọ́n já kòtò, ìwàkuwà ni wọ́n máa wà á. Wọ́n wá fún yẹn láṣọ pé à jẹ́ ń bí ẹ wọ́sọ yìí lọ, kò bá kọ́ kìíní yọ yọ, ó lè fà pé wọ́n bá ya ó ya nǹkan mọ́ kú ní ìlòkulò. Bí ọkùnrin yìí tó yẹ jẹ́ bóyá jẹ́ pé yes, ẹ ti jọ ń gbé lọ́kọ láya wọn, Ọlọ́run bá gbọ́, yóò máa pàǹpà yín láwọn àyè kan pé ìyàwó mi kú ni. Ọkọ ìyàwó lè sọ pé ṣebí ìyàwó mi ni, tí n bá lọ láàárọ̀, tí n bá tí ò bá dé, tí n bá dọ̀la ń bá ń bẹ̀, tí n bá dọ̀tún la ń bá ń bẹ̀. Ṣùgbọ́n àwọn sọ́kọ́ńgbò yìí ó lè rò pé ẹ̀ lónìí, àfi kẹ́ ṣọ́ra, kẹ́ ṣọ́ra. Ọlọ́run dẹ̀ tún gbogbo wa ṣe, Ọlọ́run á tún wa ṣe, Ọlọ́run á tún gbogbo wa ṣe, Ọlọ́run á tún wa ṣe. Ẹlòmíín gbọ́nu lẹ́yìn ìsìn tó yẹ pé yes, ní tá à ń sọ yìí ó ti ń dá wàhálà lẹ́nu ilé rẹ̀. Ẹlòmíín gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí tó yẹ pé yes, ó tiẹ̀ ti dá wàhálà lẹ̀ báyìí. Ẹlòmíín tó tún lé wọn kánú. Ọlọ́run ó ṣàánú wa. Mr. kí ló kọ yín?
Jamiu.
Jamiu, ẹ sì nígbàgbọ́ pé oyún ló wà nù ẹ?
Ah, mo nígbàgbọ́ bàbá o.
Ẹ wá ṣe sùúrù, ẹ má wàá bá a sọ nǹkan kan mọ́. Àwa máa retí ó tọ́pẹ́ lọ́jọ́ Friday, ṣùgbọ́n lẹ́yìn eléyìí ẹ yá ṣe sùúrù tí ó fi bímọ. Tó bá bímọ tán, ká lọ gbégbèsè lórí ẹ̀. Tó bá pọ̀ mọ́ yín ni, tó bá kọ́ mọ́ yín kọ́, ẹ jẹ́ kí yín kó wálẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ó tọ́pẹ́, a fẹ́ rí ọ o, ẹ dìde.
Ẹ jọ̀ọ́ daddy sir, ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ nǹkan kan fún yín.
Yes, ma'am. Màá gbọ́.
Ó ń fi rẹ̀ ré pé ẹ̀gbìn bó ni mi ti rí oyún, ojú tòun kọ́ ni màá ti bímọ yìí.
Kò sí.
Ẹ wá bá ń kìlọ̀ fún dáadáa, kankan bọ̀rọ̀ ṣe mí torí mi níyà sí ní bàbá sí ní family tó ti yé yín bá wọn. Ó ti fún mi lépè tá ń bẹ̀ pé òun ò kọ̀ kóun ò bá ọ̀rọ̀ ayé òun dágòdì, ipò òun lè nà mí kóun kí n parẹ́ ń bẹ̀ wọn. Tó ti yé yín bá wọn, ẹ wá bá ń kìlọ̀ fún, ẹ bá ń kìlọ̀ fún dáadáa o, torí ẹ pọ́yún rẹ̀ ni kò ní mọ̀ ṣépè fún mi bí ṣe ń ṣépè o.
Ó dáa.
Tó ti yé yín bá o, Ẹ bá ń kìlọ̀ fún o, olóògùn ni o.
Ẹ jọ̀ọ́.
Ológun bàbá rẹ̀, ológun sì náà lòun náà o. Nǹkan kò bọ̀rọ̀ sí mi, ẹ bá ń bẹ̀ o.
Mr.
Jamiu sir.
Mr. Jamiu.
Yes, sir.
Kò lè dùn mọ́ yín. Ìbàjẹ́ ṣèwọ, ìwọ jẹ́ fẹ́, ìwọ jẹ́ gbà. Kò sọ́kùnrin tí ó dùn mọ́ tí obìnrin kan wà lákàtà rẹ̀ tí ó wàá sọ pé òun lóyún fẹ́lòmíì lákàtà rẹ̀. Ah, béèyàn bá ṣe sùúrù, kódà ó lè jẹ̀bi o. Mi ò sọ pé ohun tó ṣe dáa, ṣùgbọ́n kí ẹ̀bi ó má jẹ́ tiyín. Ẹ jẹ́ ó bímọ tán, Kọ́lọ́ má pa ẹnìkọ̀ọ̀kan nu wa. Tó bá bímọ tán, á mọ ẹni tó lọ́mọ. Tó bá bímọ tán tí ó jẹ́ pé ọmọ yín ni, àbùkù rẹ̀ ni. Ẹ gbọ́ mi yé? Bó bímọ tán tá àyẹ̀wò tó jẹ́ kọ́ ọmọ yín ni, àbùkù rẹ̀ ni, torí pé kò mọ̀, kò lè fọwọ́ sọ̀yà. Àti tó bá yẹ pé ọmọ yín ni, a jẹ́ pé kò lè fọwọ́ sọ̀yà pọ̀ ọmọ yín, ṣùgbọ́n àjẹ́ tó fi di ọmọ yín ni, ó fẹ́ lọ gbọ́ ọmọ yín fẹ́ lòmíì ló fi ń yàn lè lákàtà yín. Àkọ́kọ́ nu. Ẹ̀ẹ̀kejì, tó bá yẹ pé kì í tún sọmọ yín náà, àbùkù rẹ̀ náà tún ni, torí pé abẹ́ òrùlé yín ló wà tó fi lọ lóyún fẹ́ lòmíì. Ẹ̀yin kan, Ọlọ́run ti dá yín láre, kẹ́kẹ́ ṣe sùúrù ni. Ẹ̀jẹ̀ òbí, torí kó bí òun náà láàfin mọ ẹni tó lọ́mọ. Ṣe ti gbọ́? Ẹ má gbé ṣépè, ẹ má sì fi ré, ẹ sì má pariwo mọ́, kódà ẹ má sọ nǹkan kan. Kò sí láyẹn méjèèjì ná. Ọba tó ní yóò kọ́kọ́ dáná, ó kọ́kọ́ dájú, ṣùgbọ́n ẹ̀kọ́ sùúrù. Ṣe ti gbọ́? Ẹ ṣeun. Ẹ dìde fúnra yín. Ẹ wá, ẹ wá, ẹ wá Friday. Ẹ̀yin náà ẹ wá Friday, kẹ́ wá pàdé. Ó tọpẹ́, ó tọpẹ́, a máa retí rẹ̀ ní Friday.
Ẹ ṣé gan sir.
Yes.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.